Hallelujah. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Mo kí gbogbo ẹ̀yin olùgbọ́ mi níbi gbogbo tí ẹ ti ní oore ọ̀fẹ́ láti gbọ́ mi láàárọ̀ yìí wípé ẹ káàárọ̀. Ẹ sì kú ìsinmi àná. Lórúkọ Jésù, á dára fún gbogbo wa. Lórúkọ Jésù, ìrìn àjò ọ̀sẹ̀ yìí kò ní mú ẹkún lọ́wọ́ fún ẹnikẹ́ni nínú wa. Ò ní gbúròó òkèrè banújẹ́. Ọmọ aráyé ò sì ní fọwọ́ ìyà mú ẹ léjìká. Mo kí yín káàbọ̀ sí wákàtí àdúrà dídùn. Ìwé Psalm 92 verse 10 òun ni mo fẹ́ fi súre fún wa láàárọ̀ yìí. Ṣùgbọ́n ìwo mi ni ìwọ ó gbéga bí ìwo àgbáǹréré, òróró titun la ó sì ta sí mi lórí. Hallelujah. Ìlérí Ọlọ́run yìí òun ni mo fẹ́ ká kíyèsí bí a ṣe ń jáde lọ ní ìrìn àjò ọ̀sẹ̀ tuntun tí a mú yìí. Mo sọ fún wa, níbi gbogbo tí a bá ti rí tí Bíbélì sọ̀rọ̀ nípa ìwo, ó ń sọ̀rọ̀ nípa agbára. Olúwa ń ṣèlérí fún wa níbí bí a ṣe ń jáde lọ pé ọ̀tàkọ́tà kan kò ní borí wa, yóò fún wa ní agbára tí máa borí ọ̀tá. Ẹranko tí wọ́n ń pè ní àgbáǹréré, ìgalà ni. Ìwo rẹ̀ ó jẹ́ ìwo tó lágbára. So ìgalà yìí, àárẹ̀ kì í mú. Bó ń sáré lọ wákàtí 2, wákàtí 3, ó ń sáré lọ náà nìyẹn. Ni Olúwa ṣe fi ìlérí rẹ̀ ló sì fi wé ìwo nínú ayé wa pé olùgbórí ẹni sókè yóò gbé orí wa sókè. Ìwo mi ni ìwọ ó gbéga bí ìwo àgbáǹréré, òróró titun ni a ó sì ta sí mi lórí. So ohun tó ń sọ níbẹ̀ yẹn ni wípé òun ó máa sọ ìgbé ayé wa di ọ̀tun bíi ti idì lójoojúmọ́. A ó máa experience new thing, new thing nínú iṣẹ́ rẹ, wàá experience new thing. Lórí ọmọ yẹn, wàá experience new thing. Wàá rí ohun tó jọ ẹ́ lójú fún ìyanu lójoojúmọ́. Tó ṣèlérí wípé kò síbi tí orí rẹ ó ti tẹ̀ bá. Ó ṣèlérí pé ìwọ tó jẹ́ ará iwájú ò ní dèrò ẹ̀yìn. Bó bá sì jẹ́ èrò ẹ̀yìn, ìlérí Ọlọ́run ni láti sọ ẹ́ di ará iwájú bó ṣe ń jáde lọ ní ọ̀sẹ̀ yìí. Tìwọ ni pé kó máa sọ lẹ́nu pé ìwo mi ni ìwọ ó gbéga bí ìwo àgbáǹréré, òróró titun ni a ó sì ta sí mi lórí. Gbogbo ẹnikẹ́ni tó lóun fẹ́ sọ ẹ́ di àtẹ̀mọ́rẹ̀ ní ọ̀sẹ̀ yìí, fọkàn rẹ balẹ̀ torí pé Olúwa máa gbé ọ ga lójú wọn. Fọkàn rẹ balẹ̀ torí wípé àwọn yẹn máa rẹ̀yìn, ìwọ sì máa máa pọ̀ sí. Bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe máa rí fún wa lórúkọ Jésù Olúwa wa. Ẹ tẹ́wọ́ kí n súre fún yín ní ìjáde lọ rẹ nírìn àjò ọ̀sẹ̀ yìí. Ní orúkọ Jésù, kí oore kó máa kún oore fún ọ, kí ayọ̀ kó máa kún ayọ̀ fún ọ. Ní orúkọ Jésù, gbogbo ohun tó máa rí lọ́sẹ̀ yìí yóò jẹ́ ohun tó máa ń múnú ènìyàn dùn. Gbogbo ohun tó máa rí lọ́sẹ̀ yìí yóò jẹ́ ohun tó máa ń mú ayọ̀ wá fún ènìyàn. Mo dẹ̀ gbàládùá fún ọ ní orúkọ Jésù Olùgbàlà, kí olùgbórí ẹni sókè kó gbé orí rẹ sókè, kó gbé iṣẹ́ rẹ sókè, kó ṣàánú fún ọ, kọ́nà rẹ ó là sí rere. Ní orúkọ Jésù Olùgbàlà, kó rẹ́rìn ayọ̀ lọ́jọ́ òní, ìbànújẹ́ ò ní tọ́ sí ọ, ìbànújẹ́ ò ní kan ojú òde ní tiẹ̀. Lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Èmi ní tiyín tòótọ́, The Reverend Paul Olúwapọ̀nmilé Ògúnládé láti inú ìjọ The African Church Good News Parish tó wà ní Mọ́sọ̀rẹ̀ Tínú bus stop, Ìlúgùn Kìntà, Ìdí Àbá, Abẹ́òkúta, Ògùn State. Kí àlàáfíà Ọlọ́run kó máa bá yín gbé. Àmín.